Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, lórúkọ Jésù, àtèmi àti yín, a ní dẹran ògún, a ò ní dẹran ogun, a ò ní dẹran lẹ̀. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, a ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ìmọ̀ta ò ní ṣẹlé wa lórí. Ìmọ̀ ayé kò ní ṣẹlé wa lórí o. Gbogbo èrò tí ọ̀tá rò, gbogbo bí wọ́n ṣe ń ba níbùbá láti jà wá lógun láìpẹ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, wọ́n máa fọwọ́ ra wọn ṣera wọn. Àwọn ló máa padà di ètùtù, ohun ètùtù àti ẹran ilẹ̀ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní yìí ó pọ̀. Ẹ̀rí topic yẹn, ó ní how they rob Yorùbá indigenes and the pregnant release of Nnamdi Kanu. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sọ. Ẹ má ti yọ̀ láyọ̀ jù. Àsìkò yìí gangan la máa kún fún àwẹ̀. Àsìkò yìí gangan la máa kún fún àdúrà. Àsìkò yìí gangan ni ọlọ́gbọ́n ló máa kọ́gbọ́n, ni olóye ló máa lóye o. Ẹ rí pé wọ́n sọ wípé appeal court ló release ẹ̀, pé wọ́n sì fẹ́ lọ sí high court. Òótọ́ wà ń bẹ̀. Òótọ́ tó wà ń bẹ̀ ni pé ṣe àwọn pé ìdìbò ti dé tán. Wọ́n dẹ̀ ń wá gbogbo ọ̀nà láti dọ́ọ̀lù wa ká lè gbàgbé gbogbo àbá ọkàn wa, èyí tí wọ́n mọ̀ wípé kò lè ṣeé ṣe. Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé gbogbo ọmọ Yorùbá kó lọ múra. Kò sígbà tí a ò ní jagun, ṣùgbọ́n àwa la máa ṣẹ́gun. Àṣírí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa ogun, ẹ jẹ́ n sáré sọ. Àṣírí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa ogun ni wípé oore ọ̀fẹ́ wà fún ẹni tó bá jàre. For example, ẹni tó yẹ pé òun kọ́ ló lọ fi ogun tí ò yẹ kó fi lọ̀yàn, ìwọ kọ́ ló, ìwọ ló wà lórí right, tàbí kó jẹ́ pé ìwọ ló jẹ̀bi, ó wá tún gbógun lọ báyàn. Oore ọ̀fẹ́ wà fẹ́ni tó gbógun lọ bá láti ṣẹ́gun ẹ̀ tó bá múra dáadáa. Ohun tí mo fẹ́ sọ nìyẹn. So àwọn tó ń gbógun bọ̀, oore ọ̀fẹ́ wà fún wa láti káńtà wọn, láti borí wọn, torí wípé orí ẹ̀tọ́ là ń jàlè. Ẹjọ́ la máa ń bá oògùn rò. Ogun ló ń ṣi níjà, èpè kì í ṣi ní mú. This is one of the reasons tí wọ́n fi jẹ́ ká kó gbogbo àwọn nǹkan àṣà ilẹ̀ wa tó fi jẹ́ ká kó lọ. Torọ́ mọ̀ yìí pé tí a ò bá kó lọ, wọn ò lè rí wa mú. Tẹ́ ò bá gbàgbé, fáwọn tó bá ní ojú inú, etí inú, ẹ̀ rántí ìgbà tí àsọtẹ́lẹ̀ yẹn jáde. Mo wà lọ́nà orí òkè báyìí, mi ní pẹ́ máa lọ, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ ni. Bàtà àsọtẹ́lẹ̀ yẹn jáde wípé àwọn méjìlá mú mi rí láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn òmìrán tí ayé tì mọ́lé. Ó wá fẹ́ fi ìkan bọrí fún ìkan láàárín àwọn ìyá yẹn. Obìnrin wà bẹ́ẹ̀, ọkùnrin wà bẹ́ẹ̀, aláwọ̀ funfun wà bẹ́ẹ̀, aláwọ̀ dúdú wà bẹ́ẹ̀. Ó fẹ́ fi ìkan bọrí, ó wá lọ nawọ́ sí àwọn méjì kan. Ó kó àwọn méjì yẹn jáde pé àwọn eléyìí ni ògo wọn tó láti ràn. Àwọn tí ògo wọn bá ti tó láti ràn yìí, àwọn ni ìyá yìí ló fi ń bọrí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, mo rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ké wípé, "Ah, ológo ilẹ̀ wa lè fẹ́ pa yìí, kò possible." Ohun yẹn wá ní kí n sọ fún àwọn ènìyàn wípé kó gbàdúrà láàárín àwọn méjì yìí kó tó dìgbà ìdìbò, torí ọ̀rọ̀ ìdìbò wọ́n fẹ́ fi ẹnìkan sílẹ̀ kó jẹ́ èèyàn tiwọn. Mo dẹ̀ rántí pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a gbàdúrà yẹn nígbà náà wípé kó jẹ́ Chief Sunday Igboho ló máa fi sílẹ̀. Wọ́n dẹ̀ fi wọ́n sílẹ̀. Gbogbo èèyàn bí amọ̀tẹ́ gbàdúrà yẹn, ojú òní tì í. Tẹ́ ò bá gbàgbé, àsọtẹ́lẹ̀ yìí ó padà jáde wípé ẹnì kejì tó máa fi sílẹ̀ yìí, káwọn ènìyàn ẹ̀ lọ gbàdúrà gidi gan kó lè jáde láàyè. Tó bá wá jáde láàyè, kó lè jáde ní pípé. Ẹ káàsán sá, Honourable Ismail Adesina. Wọ́n ní, "Confirm, you said it." Ọlọ́run ló sọ, àwa kàn ń gbọ́ ni, alórí ọ̀fẹ́ àti gbọ́ ni la fi ń sọ. Ẹ ṣé sà, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo ilé o. Mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ torí pé mo sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe. Bóyá máa padà jáde lálẹ́ tàbí tí n bá dórí òkè, oníṣẹ́ tà ń ṣe lọ́wọ́. Pé kí ẹnì kejì yẹn kó lè jáde láàyè. Ìwọ tó bá gbọ́ Yorùbá, tó bá jọmọ Ìgbò, àsìkò tẹ́ máa máa jó kiri kọ́ lélẹ́yìí pé wọ́n ti fi Nnamdi Kanu sílẹ̀. Ohun tó ṣẹlẹ̀ yìí, a ti fi hàn tipẹ́, ó ti jáde tipẹ́. Ìjọsìn pt pé àwọn blogger wa ìmíì wà nù wọn, iṣẹ́ ìpè ló máa ń fẹ́, wọn kì í fẹ́ iṣẹ́ àdúrà, because ó yà mí lẹ́nu pé wọn ò rí ọ̀rọ̀ yẹn gbé. Ọ̀tọ̀ nìkan tó ń gbé nípa àwọn èèyàn wa. Now, man tí wọ́n lọ fi sílẹ̀ yẹn, game ni o, lọ́nà méjì sí mẹ́ta. Number one, lọ kú sílé, lọ kú sàárín àwọn èèyàn ẹ̀. That's number one. Number two, lọ fool wọn kọ́rí wípé a ti gbójú ń bẹ̀.
Pé a ò bá yín jagun mọ́, a dà yín láàmú mọ́. Ẹ rí i pé ìgbà tí wọ́n fi sílẹ̀, wọn ò rí nǹkan kan pàtó tí wọ́n sọ pé ó ṣe, wọ́n kàn ṣàfilẹ̀ náà ni. Ṣé tó bá fẹ́ fi sílẹ̀ láti jọ yìí, ṣé wọ́n ti ní fi sílẹ̀ ni? Wọ́n mọ nǹkan tó ń ṣe láti máa halẹ̀ mọ́ wa, láti máa halẹ̀ mọ́ àwọn ènìyàn wa, láti máa jẹ́ ká rò wípé a ò ní ẹ̀tọ́ tàbí agbára láti lè gbé ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé ìgbésẹ̀, láti máa dúnkokò mọ́ wa lọ́sẹ̀ dìímú. Nísìnyí wọ́n fẹ́ dìbò, wọ́n ti lọ bargain pé ẹ jẹ́ ká fi tù wọ́n lójú. Ẹni tẹ́ ti sọ di aláàbọ̀ ara, nǹkan ti ṣe máa yẹn, nǹkan ti ṣe. Àwọn tó bá jẹ́ family ẹ̀, bóyá gbolẹ̀ máa lọ kì fún o, bóyá ìtẹ́ máa jẹ, ìtó máa mú ni o, ìtó máa wẹ̀ ni o, ẹ tètè lọ sáré ẹ̀, torí wọ́n tún ṣì ń padà bọ̀ wá gbé àwọn ìgbésẹ̀ kan lórí ẹ̀ tó máa yà yín lẹ́nu. Ìyẹn tó bá parí bò wọ́n níyẹn, tó bá rí bò náà ṣe o, torí ìbò 2023 á mi onílé, á mi àlejò. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé Yorùbá máa lọ. Kò sí iye alágbára, kò sí iye olówó, kò sí iye ọlọ́rọ̀ tó lè sọ wípé àwọn fẹ́ dúró sójú ọ̀nà. Bẹ́ẹ̀ sì ni nǹkan pọ̀ tó, ẹ ò lè rí ṣe, torí pé àwọn alálẹ̀ ló ṣetán láti rìn. And àwọn èèyàn ní ẹ kí ni Yorùbá jẹ́ tí wọ́n fi ń sọ pé ẹ wọ́n ń ja Yorùbá lógun? Gọ́ọ̀mẹ̀ntì wa kọ́ ló ń jà wá lógun, àwọn òyìnbó ni, àwọn colonial master, torí àwọn nǹkan tí wọ́n ń rí nílẹ̀ wa. A sì máa sọ̀rọ̀ díẹ̀ lórí àwọn iṣẹ́ àti àwọn ìṣe àwọn baba ńlá wa. Láyé ìgbà kan, àwọn baba ńlá wa, wọ́n máa ń fi àgbàdo sórí àjà. Àgbàdo tó bá fi sórí àjà ọdún kan, ó ní iṣẹ́ tó ń ṣe. Àgbàdo tó bá fi sórí àjà ọdún 2, ó ní iṣẹ́ tó ń ṣe. Àgbàdo tó bá fi há orí àjà tí èéfín iná bá ń rà lára ẹ̀, ó ní iṣẹ́ tó ń ṣe. Wọ́n ti fi ọ̀làjú, wọ́n ti fi palẹ̀ mọ́. Aṣọ ara tó bá bọ́ lára àgbàdo yẹn, tó bá fi pamọ́ fún ọdún kan, ọdún 2, ọdún 3, ó ní iṣẹ́ tó ń ṣe nílẹ̀ Yorùbá. Mo sọ fún wa, mo ní ìlú tí ọ̀bọ bá pọ̀ sí, mo lógun kì í wọbẹ̀ kó borí. Gbogbo kínní wọ́n fi ọ̀làjú, wọ́n fi wá dẹ́rù bà wá láti jẹ́ ká kórìíra ara wa. Number one, we must love ourselves back. A gbọ́dọ̀ love, a gbọ́dọ̀ wá culture wa níbi tọ́rọ̀ dé yìí, because ọ̀nà kan ṣoṣo tọ́lọ́run fẹ́ fi gbà wá nìyẹn. Ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Balùwẹ̀ tí wọ́n bá kọ́ pẹ̀lú bambú, ẹ mọ̀ bambú, kí ni bambú yẹn? Balùwẹ̀ tí wọ́n bá fi bambú kọ́, balùwẹ̀ tí wọ́n bá fi bambú kọ́, igi ọ̀pẹ tó bá fi kọ́ sí ìta gbangba tọ́pọ̀lọpọ̀ bá ń wẹ̀ ńbẹ̀, ó ní iṣẹ́ tí wọ́n fi ń ṣe, ó ní iṣẹ́ tí àwọn baba ńlá wa fi ń ṣe. Mi ò ní oore ọ̀fẹ́ àti sọ yẹn nísìnyí. Wọ́n dẹ̀ wá ó lójú ìlú tẹ́ ti lè rírú balùwẹ̀ yẹn mọ́ báyìí, torí wọ́n mọ wọ́n fẹ́ káwọn èèyàn wa wà nínú ìnira. Ó lójú ìlú tẹ́ lè tẹ́ máa rí irú balùwẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ní ara àwọn nǹkan tí Ọlọ́run jogún fún wa. Ẹ sọ fún mi, irú sáàmù wo ni wọ́n kà láti ṣe bridge? Mi ò rò pé dé orí bridge Èkó yẹn, ṣe dé orí bridge Èkó? Ẹni tó bá ti kọjá lórí bridge Èkó dáadáa, tàbí wọ́n tó bá ti kọjá lórí àwọn bridge tómi ẹ̀ tóbi dáadáa lọ kọjá ń bẹ̀, irú sáàmù wo ni wọ́n kà náà tí wọ́n fi rí bridge yẹn ṣe? Ṣé omi àti kọnkéré ṣọ́ máa ń ṣọmọ ìyá ni? Ṣọ́ ń ṣọ̀rẹ́ ni? Omi àti kọnkéré ò kì í ṣọ̀rẹ́. Wọn ò kì í po kọnkéré sínú omi. Ó ní nǹkan tí wọ́n, ó ní ètùtù tí wọ́n ṣe, kí n kúkú là fún yín. Ó ní ètùtù tí wọ́n ṣe, ó ní ẹbọ tí wọ́n ṣe láti pe Yemọja, òjíṣẹ́ Ọlọ́run tó wà nísàlẹ̀ odò, ó ń jíṣẹ́ Ọlọ́run ń bẹ̀ ni, láti fún wọn láàyè láti jẹ́ kí wọ́n rí ibi gbé kọnkéré yẹn sí. Abẹ́ rò pé gbogbo bridge tó dúró yẹn, ẹ rò pé àwọn pílà rabata rabata yẹn, ẹ rò pé ó déédéé dúró ni? Pílà rabata tó máa tí tírélà máa gorí ẹ̀ tí ò dẹ̀ ní jábọ́, tèmi àti ẹ̀ ń gbà kọjá, tí gbogbo èèyàn ń gbà kọjá, tí wọn ò dẹ̀ zinc. Irú sáàmù wo lẹ rò pé wọ́n kà? Ṣé Bíbélì lẹ rò? Bíbélì tá n kà, ẹ rò pé òun ni wọ́n kà tí wọ́n fi ṣe bíríjì ni? Ẹ rò pé àwọn tó ṣe bíríjì, ẹ rò pé ó ka Bíbélì ni? Àbẹ rò pé wọ́n irú tíra, ẹ rò pé tíra ni wọ́n, ẹ rò pé àyà ni wọ́n lọ fà, ẹ rò pé kìrìsíù ni wọ́n lọ fà tó fi di wípé wọ́n rí bíríjì ṣe? Ó ní ẹ ṣe ẹ Sodiq Adékúnlé, wọ́n ní Third Mainland Bridge. Irú Third Mainland Bridge yẹn, irú verse wo ló kà nínú Quran láti ṣe? Ẹ rò pé àwọn tó ṣe bridge yẹn, ẹ rò pé bóyá wọ́n ka Quran àbọ̀ ń ka Bíbélì ni? No, àwọn nǹkan ètùtù wa ni wọ́n wá mọ àṣírí ẹ̀, ni wọ́n wá mọ ìdí ẹ̀, òun ni wọ́n ṣe. Ẹ lọ ṣàkíyèsí wọn kó tó ṣe àwọn bíríjì yẹn, wọ́n máa kọ́kọ́ gbé àwọn ètùtù kan, wọ́n máa kọ́kọ́ gbé àwọn ẹbọ kan. Ó láwọn àdúrà kan tó máa ṣe pẹ̀lú àwọn ghost. Àwọn ghost wọ́n ní ìlú, àwọn òkú tó ti kú wọ́n ní ìlú. Bíbélì pé kinní kan ní Sheol, ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. So nǹkan tí mò ń sọ ni wípé a gbúdọ̀ wá àwọn nǹkan àṣàṣẹ̀ǹbáyé wa, a gbúdọ̀ wá padà. Yorùbá ní kinní kan, mo sì máa sọ̀rọ̀ nípa ẹ̀ later, bóyá lálẹ́ tí n bá jáde. Ó sì wà, mo mọ ibi tó wà, mo mọ̀ nípa ẹ̀, àti fi hàn mí. Àdó ògbóhùn, mi mọ̀ bóyá ẹ ti gbọ́ rí. Àdó ògbóhùn tó bá wà lára méjì ló máa ń ṣe, ìkan wà lára ẹ̀, ìkan wà lára ọ̀rẹ́ ẹ̀ tẹ́fẹ́jọ máa lò.
Tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀, ibikíbi tó bá ń lọ, ara ẹ̀ á ṣẹ́gìrì, ara ẹ̀ á shock ẹ bígbà tí fóònù bá vibrate, á ṣẹ́gìrì lára ẹ̀. Gbogbo kínní òyìnbó ní ká má lò mọ́. Tó bá ti ṣẹ́gìrì, tó bá ti mu, tó bá ti gbé sétí báyìí, wàá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn nínú ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tó wà yẹn. Kó wà nílùú òyìnbó, kó wà ní Nàìjíríà, kó wà níbikíbi, wàá bẹ̀rẹ̀ sí ní gbọ́, wàá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ohùn, wàá máa rí wípé kí ló ń ṣẹlẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀. Wàá máa rí pé nǹkan kan ń ṣẹlẹ̀, wàá máa gbọ́ everything, á máa yà àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́nu gidi gan. Ẹ̀yẹn wo kinní tí wọ́n ń pè ní thunder táwọn olówó máa ń kọ́lé tán tó máa ń fi sórí ilé kí àrá má bàa wó ilé wọn yẹn? Kí ló ń pè? Thunder proof àbí kí ló ń pè? Thunder proof. Igi tí wọ́n fi ń ṣe nǹkan tí wọ́n lọ ṣe yẹn, irin tírín tó ń lò yẹn, irin tírín yẹn, àwọn míì wọ́n máa fi ń ṣe igi tírín. Yorùbá ní kinní kan wọ́n ń pè ní igi àbo. Mi mọ̀ bóyá ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, igi àbo. Yorùbá máa ń sọ̀rọ̀, wọ́n ní panumọ́ abo kì í bá bo wíjọ́, panumọ́ abo kì í bá bo wíjọ́. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́ rí. Igi yìí, ewé ẹ̀ wọ́n máa ń gbó fún ọkùnrin tí sperm ẹ̀ ò bá tètè dé, tí ò bá lè form ọmọ. Igi àbo, mi mọ̀ bóyá ara ẹni tó mọ̀ igi àbo. Àwọn míì ní igi ìbòbó, ẹlòmíì ní igi ìbòǹbòlà. Igi àbo ló máa ń pè. Tí ẹ bá fi igi àbo yẹn kékeré ẹ̀, tẹ bá gé, tẹ bá fi kọ́ ilé, àrá ò ní jà kó wọnú ilé yẹn láyé. Àrá ò lè sán kó wọnú ilé yẹn. Ògún nìkan ni ò lẹ́rọ̀, but ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ṣé àwọn Ògún ní mọ́tò, Ògún ní aeroplane, Ògún ní helicopter, but ìtó jẹ́ Ṣàngó yẹn, òun ni thunderstorm yẹn, thunderproof yẹn. Igi àbo yẹn tó bá ti fi kọ́ ilé, ilé yẹn ò lè jóná láyé. Ẹ ò lè sọ ẹ bóyá tí iná bá fẹ́ spark pé ilé fẹ́ jóná àbí ilé epo fẹ́ jóná, tí igi àbo yìí bá wà ńbẹ̀, bóyá wáyà méjì kan lè jó. Pọ̀ gbogbo kínní ni wọ́n ní pé ká kó kúrò nílùú. Gbogbo kínní ni wọ́n ní pé kò wúlò mọ́. Ó ní igi kan tí àwọn ọlọ́dẹ wa tó máa fi ń ṣọ́ ìlú. Ọlọ́dẹ kan ṣo, ẹ máa rí àgbàlagbà kan ṣo, á máa ṣọ́ odidi ìlú. Ẹ ní rọ́mọdé pẹ̀lú ẹ ní rọ́mọogun pẹ̀lú ẹ. Báwo ló ṣe ń ṣe? Ó ní nǹkan kan tí wọ́n máa ń lò tó bá ti fi kọ́ ẹnu bodè mẹ́rẹ̀ẹ̀rin tó wọ ìlú yẹn. Ó lè kó lè tó bá ṣe mistake wọ bẹ̀, iye ẹ̀ máa ra ni. So ibi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ, màá sì padà wá sórí àwọn ọ̀rọ̀ yìí later. Gbogbo àwọn kinní wọ̀nyí, wọ́n ní ká kó kúrò ńlẹ̀ kíyà lè jẹ wá, kọ́ba lè jà wá lógun, kọ́ba lè kó wa lẹ́rú. Now it is time for us to wake up. It is time for us to start the school of thought. It is time for us to start the school of Yoruba science, Yoruba art and culture. It is time for us to seek for our culture, our heritage. It is time for us láti mọ oríkì wa, láti wá gbogbo kinní yìí padà. Yẹn ò ní kó má ka Bíbélì, yẹn ò ní kó má mọ Bíbélì, yẹn ò ní kó má ka Quran, yẹn ò ní kó má sin Ọlọ́run lọ́nà tó ń gbà sí. Ṣùgbọ́n ibo ló sì jáde? Kí ló ń ṣe nílé yín? Ọ̀nà wo làwọn bàbá ńlá yín gbà nínú ilé yín tó fi di wípé apá ọ̀tá ò ká wọn? Then àwọn mistake kan wà. Mo rí program yín sà, bàbá wa Tọ́ba Almoruf ṣe interview láìpẹ́, tèmi náà interview wọn láìpẹ́ yìí, bàbá Ṣokotí Alágbẹ̀dẹ Ọ̀run. Mo rí ọ̀rọ̀ kan tẹ̀yìn kanra lánàá, mo rí. Mo fẹ́ kí ẹ bá mi send kíní kí bàbá Ṣokotí rí. Mo rí ọ̀rọ̀ wọn tó ń bínú pé àwọn Yorùbá wà tá à ń ṣe báyìí, kí ló dé? A ti bẹ̀rẹ̀ sí ní bómi yalé jà àtú bẹ́ẹ̀ náà la ṣe pẹ̀lú Awíkonko ládùúgbò iṣẹ́ tí wọ́n ti ṣe, tó bá tiẹ̀ ṣàṣìṣe àṣewò iṣẹ́ rere tó ṣe. Now èmi fẹ́ sọ nǹkan kan nípa ẹ̀, mo sì máa padà wá sórí ọ̀rọ̀ yìí náà later. Ṣèbí ijọ́ tá à ń sọ, tèmi sọ ń bí àwọn èèyàn náà sọ pé ká gbàdúrà, ká má stop àdúrà. A gbọ́dọ̀ stop àdúrà lọ́wọ́ ta wà yìí rárá. Ẹ gbàgbé pé wọ́n fi Kánú lẹ̀, wọ́n ti fi Chief Ìgbòho lẹ̀, wọ́n fi Chief Ìgbòho lẹ̀. Ṣé wọ́n fún wọn lówó wọn tí wọ́n gbà? Owó tí wọ́n jẹ wọ́n, ṣé wọ́n ti fún wọn? Tricks ní gbogbo kìíní ìdí, is just political games. Wọ́n fẹ́ wọ́n wá bàbá yẹn dẹni. Ìjọ wo lẹ́yìn àsọtẹ́lẹ̀ jáde pé wọ́n ti dé, wọ́n ti ń kanlẹ̀kùn, wọ́n ti bọ́lẹ̀ ẹnu tírélà, wọ́n gbé báàgì, wọ́n wọ suit tí mo sọ lórí òkè pé kí bàbá Ìgbòho ṣọ́ra, kí màmá Onítìrí ṣọ́ra òkè, pé àwọn ọ̀tá wọ́n ti darapọ̀ mọ́ rẹ̀ o. Ìjọ kẹta ẹ̀kọ́ ni omíyalé jáde wípé òun ò ṣe Yorùbá Nation mọ́, pé ẹ wo orú rọ́tọ́ pamọ́ òun. All these things are games. We are dealing with people who are master in politics, and the quarter náà gbé dání, either we like it or not, politics ni Yorùbá Nation. We want to have our own country. Òṣèlú dẹ̀ fi ń ṣèlú. So tí a ò bá ti mọ òṣèlú, tá a bá ti good, wọ́n á fẹ́ kàn wá lẹ́yìn. Agbára ní kọ́kọ́ ní gbogbo nǹkan, ọgbọ́n àti sùúrù ó tún matter. But ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ, mò ń sọ̀rọ̀ lórí bàbá Ṣòkò tí mo ṣe máa padà wá sórí ẹ̀ later. A gbọ́dọ̀ guide kí ní tà ń ṣe jealously. Rally yẹn máa ṣẹlẹ̀, mega rally yẹn máa ṣẹlẹ̀, kìdẹ̀ kí ṣe ọjọ́ kan, kì í ṣe ọjọ́ 2, ó kéré ju ọjọ́ 3, ó dẹ̀ máa gùn. But ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ pé rally yẹn ò ní ṣẹlẹ̀. Ẹ ló wo technique Nnamdi Kanu tẹ̀lé pé fẹ́ fi play wọn, ẹ tì sí wọn kó lè lọ darin Òbí àti Nnamdi Kanu, kó lè lọ da ilẹ̀ Ìgbò rú. Irọ́ lẹ pa o, ẹ máa fi fún wọn lágbára ni. Àkọ́dáró ni kì í dàbí àdágbẹ̀yìn, wọ́n padà bọ̀ wá bá yín jà tẹ́mi yín á gbọ̀n.
So bàbá yẹn wá ń sọ̀rọ̀, bàbá Ṣokotí wá ń bínú sọ àwọn ọ̀rọ̀ kan. Mi ì fẹ́ kẹ́ bínú, bàbá Ṣokotí, mo sì máa padà jáde lórí ọ̀rọ̀ yìí, a sì máa sọ̀rọ̀ dáadáa. A pé kíní kan ní èpè arólẹ̀ àbí àólẹ̀ lọ́pẹ́. Njọ́ tá à ń sọ̀rọ̀ tí bàbá Awíkonko ní ẹ mo sọ, èmi like bàbá Awíkonko gan because wọ́n mú ọwọ́ ọ̀gá mi Gbẹ́ngà Adébóyè gan, ó pọ̀ jù. Gbẹ́ngà Adébóyè jẹ́ ní tí mo gbà fún láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ti rí ìran tá à ń sáré èyí kọ́pọ̀lọpọ̀ wa tó bẹ̀rẹ̀. Á ní òun ni Alhaji Pásítọ̀ Olúwo. Ó nítumọ̀, ó ní nǹkan tí bàbá yẹn rí, ó lẹ́mìí tó ń fi nǹkan yẹn hàn wọ́n. Mummy Fúnmiláyọ̀ Ilésanmí, thank you ma. Mo kí mummy Nagode, mo kí gbogbo ẹ̀yin ènìyàn. Ẹ má bínú kí mi ò lè dárúkọ lọ́sàn-án yìí, ojú iṣẹ́ la wà. Bàbá yẹn ní ẹ bàbá ńlá kù bàbá rẹ wo ló fi mí ṣépè? Bàbá ńlá kù bàbá yín wo ló gé ègún fúnra Yorùbá? Mo dẹ̀ ń rẹ́rìn. Gbogbo ọ̀rọ̀ ló lé sí o, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń fèsì fún ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n. Màmá bàbá yín náà, ẹ bẹ̀rẹ̀ sí ní lo kíní yẹn láti ẹni lọ. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń fèsì bọ̀. Tó bá di pé èsì ọ̀rọ̀ yín dé, èsì ọ̀rọ̀ yẹn á dẹ̀ máa jà báyìí, ẹ̀ dẹ̀ máa wò pé ẹ máa wọ ẹni tó sọ pé ọ̀rọ̀ mi ò lé sí, ṣìbẹ́sì ló ti ń ké lára ẹ̀ yìí. Awikonko is one of the best fún Yorùbá agitation, fún Yorùbá sọ̀rọ̀sọ̀rọ̀. Ọmọ akínní tó ti ṣe àwọn kan tó lágbára, ó ti gbéná ojú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n ègún, ègún burú, èpè le gan, èpè le gidi gan. Èpè àwòlẹ̀ yẹn ó wà ń bẹ̀. Yàtọ̀ sí àwòlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ aláboyún tí wọ́n bẹ́ orí ẹ̀, tí wọ́n fi ṣètùtù tí ò yẹ kó ṣe. Gbogbo nǹkan wọ̀nyí la fi sọ pé àwa ò ní mú Jésù kúrò nínú Yorùbá nation. Ìrìn àjò tó dẹ̀ tọ́ lọ́wọ́ ànábì Muhammadu sọ táwa rí, àwa ò ní mú kó. Àwọn tó bá máa ṣe Islam wọn pẹ̀lú peace, tó gbé ìmọ́lẹ̀ dání, tó gbé òtítọ́ dání, kó máa ṣe. Àwọn tó bá máa ṣe Christianity wọn, tó gbé òtítọ́ dání, tó gbé ìmọ́lẹ̀ dání, wọ́n máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló ń pè mí o, ọ̀pọ̀lọpọ̀ àfáà ń pè mí, àwọn àgbàlagbà gidi, àwọn ọba, àwọn baálẹ̀, wọ́n ń pè tí wọn ò lè bójú jáde. Ẹ má believe pé gbogbo àwọn tí ò jáde yẹn, wọn ò sí pẹ̀lú wa ní Yorùbá nation. Gbogbo wọn pátá lájọ wa o. But ẹlòmíì ti tọwọ́ bọṣọ lọ, ẹlòmíì ti múlẹ̀, but wọ́n gbàdúrà fún wa. Most of them ló ti regret nǹkan tó ṣe, tí wọ́n dẹ̀ ń wá ọ̀nà fún wa. So ẹ má jẹ́ ká bá anybody jà pé yes, ẹ lágbájá ò support wa. Ọ̀nà tó ní kálukú ń gbà ṣe agitation yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Ẹnìkan ò lólé ayé o, kò lè jẹ́ ti gbogbo èèyàn. So ọ̀nà tí wọ́n gbà kó wa lógun, tó gbà fogun jà wá nílẹ̀ Yorùbá ni pé wọ́n pa àṣà wa rẹ́. Àfi ká àṣà yẹn ṣe kókó, àṣà yẹn ṣe kókó, àfi ká wa, àfi ká wa. Then ẹ má ti ya àyọ̀pọ̀rọ̀ pé yes, ìjọba ti free o, ọ ti gbà fún self defending whatever, pé kí Yorùbá máa yọ̀, kí Ìgbò máa yọ̀. Àsìkò yẹn kọ́ lélẹ́yìí o. Ṣé àwọn kò bọ́ yìí sọ pé wọ́n ti yọ ẹ, wọ́n ti fi Ìgbòho lẹ̀ nìyẹn pé wọ́n máa fún wọn lówó, pé kí máa ọ̀rọ̀ pé bóyá owó ní problem yẹn kó lè sáré gìrìgìrì wọ̀lú kọ́ lè tún mú gbogbo trap wọn tó dẹ̀ sì gbẹ́ kalẹ̀, ó sì wà ń bẹ̀. Ṣùgbọ́n àwa la máa borí. Àsìkò oorun kọ́ yìí, àsìkò eré kọ́ yìí, àsìkò jíjẹ mímu kọ́ yìí, àsìkò party kọ́ yìí o. Àsìkò àwẹ̀ àti àdúrà, àsìkò iṣẹ́, àsìkò ètùtù tó tó ètùtù tó tó ètùtù àti ẹ̀bẹ̀ àdúrà tó tó ẹ̀bẹ̀ àdúrà. Kì í ṣe ká máa fi èèyàn ṣògùn, máa fi èèyàn ṣe ètùtù yẹn kọ́ là ń fẹ́ nílẹ̀ Yorùbá o. Gbogbo ẹni tẹ́ ń dánrọ́ ẹ̀ wò, gbogbo yín la máa ṣà tọ́lọ́ndẹ̀ máa mú tálálẹ̀ máa bá yín jà. Ohun tá a nídìí ń sìn òun ni àdúrà. We must not stop. I will be back again. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí wòlíì akọrin àpótí ẹ̀rí láti Násárẹ́tì. Mo gbàdúrà fún gbogbo ẹni tó orúkọ ẹ̀ ń jáde, gbogbo ẹni tẹ́ ń ṣàmì àdúrà, tẹ́ ń ṣe àbúrọ́kàsì lórúkọ Olúwa, ẹ̀ ní bógun lọ. Mary Owóyẹmí, ẹ̀ ní bógun lọ. Fúnmiláyọ̀ Ilésanmí, ẹ̀ ní bógun lọ. Rachel Adéníran, ẹ̀ ní bógun lọ o. Sodiq Adékúnlé, ẹ̀ ò ní bógun lọ. Tókunbọ̀ Nímí, ẹ̀ ò ní bógun lọ. Èmi ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, a ẹ ti padà, Olúwa ṣeun, ẹ̀ ò ní bógun lọ. Sherifat Suleiman, ẹ̀ ò ní bógun lọ o. Ọláyínká òkú ọbẹ̀, màmá mi, ẹ̀ ní bógun lọ. Màmá mi nọ́ọ̀tún nágódé, ẹ̀ ní bógun lọ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì, tẹ́ ń tẹ like, tẹ́ ń tẹ yes, tẹ́ ń share program yìí lórúkọ Jésù, ẹ̀ ò ní bógun lọ. Kẹ́ńtò Sàbẹ̀bí, ẹ̀ ò ní bógun lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pátápátá, Lukman Adésànyà, ẹ̀ ò ní bógun lọ. Àǹtí Déròǹkẹ́, ẹ̀ ò ní bógun lọ. Àǹtí Fọlákẹ́, ẹ̀ ò ní bógun lọ. Àǹtí Bọ́láńlé, ẹ̀ ò ní bógun lọ. Mo gbàládùra tí jẹ́ Ọlájùmọ̀kẹ́, ẹ̀ ò ní bógun lọ. Gbogbo yín pátápátá ni mo gbàdúrà fún. Mr. Ṣọlá, ẹ̀ ò ní bógun lọ. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń ta yes, tẹ́ ń tẹ like, tẹ́ ń wọlé, tẹ́ ń bá wa share broadcast, Rahim Ibrahim Adédayọ̀, ẹ̀ ò ní bógun lọ. Tó fún mi Káyọ̀dé, ẹ̀ ò ní bógun lọ. Princess Olúyẹmí Alẹ́mi, àmàmà ẹkújọ́ mẹ́ta, ẹ̀ ní bógun lọ, ẹ̀ ò ní jábọ́, ẹ̀ ò ní ṣubú dànù, ẹ̀ ò ní wálẹ̀ o. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Ahmed Mọ̀rúfù, ẹ̀ ò ní bógun lọ o. Múrí Owóyẹmí, ẹ̀ ò ní bógun lọ o. Táíwò Oyèrìndé, ẹ̀ ò ní bógun lọ o. Mo gbàládùra gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ò ní bógun lọ. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, lórúkọ Jésù, àwa la máa borí ogun. Sẹ́rí Bello, àwa la máa borí ogun. Ọ̀nà ayọ̀ Allah fún wa.
Gbogbo ènìyàn tó ń type wọlé, mo rórúkọ yín, mi ò rórúkọ yín, ẹ ò ní ṣubú dànù o. Jane Akíngbẹ̀yẹ, ẹ ò ní ṣubú dànù o. Fúnmi Lẹ́sànmí, ẹ ò ní ṣubú dànù o. Gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, màmá Bọ́sẹ̀dé Òkúwọ̀bì, màmá Láyínká Òkúwọ̀bì, ẹ ò ní ṣubú dànù o. Gbogbo apátápátá ni mo gbà ládùúrà fún. Muyideen Wahab, ẹ ò ní ṣubú dànù o. Sẹ́rí Bello, Sineri Bello, ẹ ò ní ṣubú dànù o. Ọlámi Nurudeen, mo màláìkì máàpù yín o, ẹ ò ní ṣubú dànù o. Adéwálé Adéníjì, ẹ ò ní ṣubú dànù o. Jane Akíngbóyè, ẹ ò ní ṣubú dànù o. Adédayọ̀ Káyọ̀dé, ẹ ò ní ṣubú dànù o. Lórúkọ Jésù Kristi, ẹ máa ga sí. Lórúkọ Jésù Kristi, èmi náà máa ga sí. Ẹ jẹ́ ká máa lo agbára ọ̀rọ̀ lé àwọn ọ̀tá lórí, ká máa lo gbólóhùn. Àṣẹ ń bẹ nínú gbólóhùn, àṣẹ ń bẹ nínú ọ̀rọ̀. Má jẹ́ ìjà pàdúrà kì í gbà, àdúrà ń gbà. Wọ́n tó bá lójú inú, tó bá létí inú, tó bá ní òye Ọlọ́run, wàá mọ̀ pàdúrà ń gbà, àdúrà ń gbà. Lórúkọ Jésù Kristi, èmi yóò máa ga sí, ìwọ yóò máa ga sí. Gbogbo ọkàn tó ń bá wa ṣe broadcast wa, a ó máa ga sí, a ò ní wálẹ̀, a ò ní wálẹ̀ o. Christopher Sholex, ẹ ó máa ga sí, ẹ ò ní wálẹ̀. Òmìnira Yorùbá dé, òmìnira Yorùbá dé. Ẹ jẹ́ ká máa sọ 40 times la máa sọ lọ́sàn-án yìí. Òmìnira Yorùbá dé, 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 òmìnira Yorùbá dé. Adéjọkẹ́ Ìdòwú, lórúkọ Jésù, ẹ ó máa ga sí. Gbogbo ẹ̀yin tí àdìjọ ń sáré yìí, àti bàbá Akíntóyè àti bàbá mi Chief Sunday Igboho, ẹ kú àlejò mi o, ojú ò ní tì yín. A ó máa ga ni o, a ó máa borí ọ̀tá, a ó máa lékè òdì ni lágbára Ọlọ́run. Ọ̀nàrẹ́bù Adésínà, ẹ ó máa tẹ̀síwájú ni o. Kẹ́ńtò Sàbẹ̀bẹ̀, ẹ ó máa tẹ̀síwájú ni o. Gbogbo ẹ̀yin tí ń bá wa dá sí, ẹ ó máa tẹ̀síwájú ni o. Fúnmiláyọ̀ Ilésanmí, ẹ ó máa tẹ̀síwájú ni o. Lórúkọ Jésù, àwọn ní ṣubú dànù o. Ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Bá a ti fẹ́ ló máa rí o, láé àti láéláé, àmín. Ìgbà tí iṣẹ́ yìí bá wá dòun tán, wọn ò ní wá yín tì, wọn ò ní wá tì. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ presenter, mi lè dárúkọ tán, bẹ̀rẹ̀ látòrí bàbá Kóìkì dódó omíyalé, lórí ẹni tó tóbi jù, lórí ẹni tó kéré jù, gbogbo apáta ànídẹni àwátì. Gbogbo ẹni tó fi ọkàn ṣiṣẹ́ ní tòótọ́ fúnlẹ̀ Yorùbá, yálà new era Yorùbá nation, yálà old era Yorùbá nation, ẹni dẹni àwátì, títí kan Chief Ìbà Gani Adams, orí èyíkéyìí nínú wa ò ní gbàbọ̀dé. Gbogbo ẹni tó fọkàn tuntun ṣe, tó fọkàn òótọ́ ṣe, tó fọkàn mímọ́ ṣe nínú Àgbẹ̀kọ̀yà, mo fi ọkàn tẹ̀mítẹ̀mí mo fi súre lọ́sàn-án lórúkọ Jésù Kristi, àtèmi àtìyàn ò ní sọnù. Gbogbo Afẹ́nifẹ́re kọ́ lálábọ̀dé o. Àwọn tó wà ńbẹ̀ tí ò kì í ṣe alábọ̀dé, tó sì ń ṣe mímọ́, tó gbé mímọ́ dání, tí inú wọn ò dùn sí wa olè àti rẹ́jẹ àti bribe, lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣubú dànù. Gbogbo àwọn tó jẹ́ pé wọn ò kí àwọn bìkítà bámbámú ni mo yé bí wọn bébí pé ọmọ nìkan kan tí wọn ò fẹ́ kí mẹ̀kúnnù lọ, gbogbo yín pátá ẹ máa ṣubú dànù. Ọlọ́run á fi ògo yín rọ́pò ògo fún wa. Ọlọ́run á fi yín ṣètùtù ẹ̀jẹ̀ wa. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, lábẹ́ bó tilẹ̀ òun rí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, tí ẹ ò bá ti jáwọ́ tẹ́lẹ̀ fẹ́ pa wá, ẹ fẹ́ máa lépa wá kiri, ẹ̀jẹ̀ yín báyìí, ẹsẹ̀ wa máa tẹ̀ mọ́lẹ̀ kọjá ni o láti wọnú òmìnira yìí. Gbogbo ẹni tó sọ pé kò ní ṣe ṣe lójú àwọn aṣẹ̀yìn, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Thank you for your time. Love you all. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, àpótí ẹ̀rí wòlíì akọrin láti Nazareth. I will be back again.